Ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ikú Dógó yìí, a ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn àlàyé, àmọ́ ẹ jẹ́ kí sáré mú nígun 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 fáǹfààní àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ ètò yìí. Ẹ gbọ́ tó lónìí, fọ́nrán wà tẹ́ ẹ máa wò, àyọkà sì ń bẹ tẹ́ ẹ máa gbọ́ lédè Gẹ̀ẹ́sì lẹ́nu aláyọkà wa. Ìyànnànà náà wá ń bẹ lẹ́nu bàbá wò ó tẹ́ ẹ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ká jọ máa bá bọ̀ báyìí ná. Tó lórí ọ̀rọ̀ ikú Dógó bí a wà náà la ṣì wà, àmọ́ ìgbésẹ̀ ń lọ lórí ẹ̀ lábẹ́nú, nítorí pé àwọn ilé ìjọsìn àwọn ò jókòó tẹ̀tẹ̀rẹ̀. Àwọn ẹbí tí ìṣẹ̀lẹ̀ dẹ̀ ṣẹlẹ̀ sí, àwọn náà dúró lórí pé wọ́n fẹ́ mọ kí ni òótọ́ àbí kí ni òkun tó kù lórí ikú Dógó yìí, kí ni òótọ́ tó fẹ́ tibẹ̀ jáde, ṣé nípa tàwọn ni àbí nípa tilé ìjọsìn. Tó ṣe mọ̀ pé ẹni àná dandan ní kára ó ta ara ta àwọn èèyàn Dógó, wọ́n gbé ìgbésẹ̀ o, àmọ́ ìgbésẹ̀ tí wọ́n gbé yìí ṣé ó gbè wọ́n ni àbújá wọn kulẹ̀? Àwa ò tí ì lè sọ o. Ó dìgbà tí ẹ̀rí òdodo látara àyẹ̀wò bá fojú léde, nítorí pé gbígbè bá dùnyàn dandan ni kéèyàn ó pariwo síta. Lórí ètò tòní, ẹ jẹ́ n sáré já yín sí àwọn nǹkan kan. Àkọ́kọ́, wọ́n fi ọwọ́ ṣìkún òfin mú ẹni afurasí kan, ìyẹn bí Ọlọ́run ọba. Ẹ̀ẹ̀kejì kẹ̀dẹ̀rẹ́, àwọn agbófinró ní ìpínlẹ̀ Èkó wọ́n ránṣẹ́ pé àwọn èèyàn méjì kan tẹ́ ẹ máa mọ̀. Ẹ gbọ́, látara pé ẹ̀hún gbólóhùn ọ̀rọ̀ èyí tí ó jáde lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ikú Dógó. Tó eléyìí tó sì kẹta ẹ̀ ń bẹ̀, òun náà ni ti ọwọ́ ṣìkún òfin èyí tí ilé ẹjọ́ pa láṣẹ wípé kí wọ́n ó lọ fi mú ẹnìkan tó jẹ́ alágbára lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí pé wọ́n kọtí ikú, wọ́n kọtí ọ̀gbọ́n yìí sí àṣẹ tí ilé ẹjọ́ pa. Tó ní báyìí, fún àǹfààní gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ ètò àbí tí ẹ ti gbọ́ tẹ́lẹ̀ sọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ikú Dógó, tẹ́ ẹ dẹ̀ sì ń dúró lórí àti gbọ́ pé ibo ni wọ́n bá ọ̀rọ̀ ọ̀hún dé. Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ kí n mú báyìí, ọ̀gbẹ́ni afurasí kan ni wọ́n fi ọwọ́ ṣìkún òfin mú látara pé wọ́n fi ẹ̀sùn kàn án wípé ó slaughter, wọ́n máa ní wọ́n slaughter nǹkan, wọ́n pa, wọ́n dúnbù nǹkan. Òun ni ẹni náà tó dúnbù màálùú tí ilé ìjọsìn CCC Overcomers Parish yìí, èyí tí wọ́n fẹ́ lò fi ṣe ayẹyẹ àjọ̀dún. Kí ìṣẹ̀lẹ̀ yìí kó tó ṣẹlẹ̀, kó tó wáyé, yẹn ti kú Dógó ni mò ń sọ o. So arákùnrin ọ̀hún, òun ló pa ẹran, ló pa màálùú wọn. Ó ti yé. Àmọ́ lórí ọ̀rọ̀ yìí, fọ́nrán wà tí mo máa ṣe àfihàn ẹ̀ fún yín. Ó ti yé, bí ó tiẹ̀ ju ìṣẹ́jú bẹ́lẹ̀ ń já lọ níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ wa lẹ́nu wò pé kí lórúkọ ẹ̀, Ọmọ ìlú wo ni àtàwọn nǹkan míì tí wọ́n ń bi léèrè. Kí má gba ẹnu wọn sọ̀rọ̀. Ẹ ẹ ní báyìí, ẹ jẹ́ ká jọ dé wa ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, ká jọ fojú àyẹ̀wò fọ́nrán yìí, ká gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ lẹ́nu, ìbéèrè tí wọ́n ń bí, ká dẹ̀ tún gbọ́ irú èsì èyí tí òun náà ń fún wọn àti bó èsì ọ̀hún ṣe ń jáde wá. Ó ti yẹ jẹ́ àjọ gbọ́, ká jọ wò.
Kí ló kọ yín?
Badmus lorúkọ.
Badmus kí ni?
Bisireyu.
Ẹ́?
Bisireyu.
Bisireyu. Ọmọ ọdún mélòó ni yín?
29, 49 years.
Iṣẹ́ wo lẹ ń ṣe?
Ẹlẹ́tẹ̀lẹ́tì.
Èwo ló ń jẹ́ ẹlẹ́tẹ̀lẹ́tì?
Electrician.
Ẹ̀sìn wo lẹ ń ṣe?
Muslim.
Ṣé ọmọ Nàìjíríà ni yín?
Ọmọ Ọ̀ṣun State.
Àdírẹ́sì ilé yín?
Amúnà.
Nọ́mbà kí ni?
Ọ̀dọ̀ wa yẹn ní nọ́mbà.
Nọ́mbà kí ni? Àgbàrá tí gbé bẹ̀ tẹ́
Ọ̀kan olórí ẹbí kò ní nọ́mbà lójú ìyàwó ní nọ́mbà.
Ìyá mo ń gbọ́ yín.
Ọ̀kan olórí ẹbí house ní Ìrànlá Road, opposite olórí ẹbí house. Harmony Estate.
Harmony Estate, Òkè Ìrànlá. Kí ló kọ yín?
Ìwọ̀nba bí a ṣe rí ní belenja òun ni a ṣe àfihàn ẹ̀. Ẹ̀yin ẹni tí ẹ̀ ń wò lójú amóhùnmáwòrán yẹn, òun náà ni ẹni tí mo sọ fún yín wípé wọ́n fẹ́ wọ́ ṣìkú òfin mu o, tí ó jí, tí wọ́n ló pa màálù wọn ní ilé ìjọsìn CCC Overcomers Parish yìí, gẹ́gẹ́ bí àtẹ̀jáde àti ìwádìí léyìí tó fi dá wa lójú pé lóòótọ́ lóòótọ́ òun náà ni wọ́n fi ọwọ́ ṣìkú òfin mú arákùnrin tí wọ́n dẹ̀ fi ọ̀rọ̀ wá lẹ́nu wò níwọ̀nba bí ẹ̀yin náà bẹ́ẹ̀ ti gbọ́ lẹ́nu ẹ̀. Òun nìyẹn ẹni tí ẹ̀hún ó gbé màálù. Àmọ́ nǹkan kan ni tí mo fẹ́ jẹ́ ká mo fẹ́ mú jáde. Wọ́n ní ẹnìkan gbé màálù gbé gbójú wíńdò, kò dẹ̀ lọ́mọ ọ̀dọ̀. Báwo ló ṣe ṣe, ọ̀nà wo ló gbé gbà? Nítorí gbogbo wa la mọ̀ pé màálù nǹkan kì í ṣe ẹran kékeré, erin lákàtàbù ni. Ṣó ti yé yín sìn? Àmọ́ àwọn tí wọ́n mú yìí náà suspect ni wọ́n nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ṣùgbọ́n ìwádìí sì ń lọ lórí ọ̀rọ̀ àti tiẹ̀ àti tó ti wà ńlẹ̀ àti àwọn nǹkan míì tó tún rọ̀ mọ́. Gbogbo ẹ̀ náà ni àwọn agbófinró ń ṣe ìwádìí ní kínníkínní tí wọ́n ń ṣe lé lórí. Tó ǹjẹ́ ẹ mọ̀ wípé nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, a ṣe lálàyé fún yín wípé ilé ìjọsìn yìí bí wọ́n ṣe jó yìí, ṣe mọ̀ wípé wọ́n ti kí wọ́n ti mú wọ́n ti fúnra wọn ti mú ìdà òfin dání, nítorí pé wọ́n ti ṣe ìdájọ́ lọ́wọ́ ara wọn. Ó jẹ́ yín sìn, wọ́n loot church. Tí wọ́n bá dẹ̀ ní wọ́n loot church, àti pé wọ́n jí nǹkan kónú church tó jẹ́ ní looting. Ó jẹ́ yín sìn, ẹni tẹ́ńtẹ̀dẹ̀ ń wò tá mo ṣàfihàn ẹ̀ fún yín tó wà lórí amóhùnmáwòrán tẹ̀ ń wò yìí, òun gangan lẹni náà tí wọ́n ló dún màálù. Ẹ dẹ̀ mọ̀ pé màálù ní Celestial Church kò sí kankan tí wọ́n lè fẹ́ ṣe, màálù ni wọ́n máa fó ni wọ́n máa rà fún ìnáwó. Ẹ̀hún iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti fi ìwé ìpè tá a mọ̀ sí invitation, wọ́n ti fi ránṣẹ́ sí wọn pé kí wọ́n wá fojú kàn wọ́n o, nítorí pé àwọn ní àwọn ìbéèrè láti bi wọ́n lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin ilé ìjọsìn àti ikú Dógó àti fọ́nrán èyí tí wọ́n fi léde àti pẹ̀lú àwọn ọ̀rọ̀ èyí tó jáde níbẹ̀. Èwo ni irọ́, èwo lóòótọ́ nínú ẹ̀, kí wọ́n wá fẹ́ ojú ẹ̀ kí á lè mọ ta ló lẹ̀bi àti pé ta ló láre nínú ọ̀rọ̀ yìí. Tó ìwé ìpè ti lọ sí ọ̀dọ̀ wọn o láti pé kí wọ́n wá fi ojú kàn wọ́n. Ẹ̀hún ẹ jẹ́ kí n fi orúkọ wọn léde fún yín. Arákùnrin Mákindé Fásunlẹ̀, bí ẹ bá gbàgbé níjọ́ tí ìṣẹ̀lẹ̀ ikú Dógó ṣẹlẹ̀ gangan, àwọn náà lẹni tí wọ́n wà ní àyíká Ilé ìjọsìn yìí ló ti yé àwọn ni wọ́n kọ́kọ́ gbé fọ́nrán yẹn tí wọ́n dẹ̀ wọ́n ṣe àfihàn àwọn nǹkan kan fún wa nínú fọ́nrán tí wọ́n gbé, tí wọ́n ní ibi àyè kan wà tí ẹni tó jẹ́ olórí ìjọ àti pé ibì kan àyè kan wà tí wọ́n ń gbà sí, wọ́n pè bẹ́ẹ̀ bíi shrine, ẹ̀hẹ́n, gbogbo ẹ̀ ni wọ́n ṣe àfihàn ẹ̀ nínú fọ́nrán ọ̀hún. Ẹnì kejì náà tí wọ́n fi fìwé pè náà ni ẹ̀hún arábìnrin Angela Nda, tí ó dàbẹ̀ ni pé àwọn náà wọ́n bọ́ sórí ẹ̀rọ alátagbà, wọ́n dẹ̀ fi ọ̀rọ̀ ọ̀hún síta àti bí wọ́n ṣe rí àti bí wọ́n ṣe gbọ́ ní bó ṣe jọ lójú tiwọn, tí àwọn èèyàn dẹ̀ bá wọn gbà bí wọ́n ṣe sọ. Àmọ́ ńgbà tí ọ̀rọ̀ ọ̀hún dé tí àwọn agbófinró, wọ́n wò wípé ó dáa, ẹ jẹ́ ká pe ọ̀tún ká pe òsì o, ká bi wọ́n léèrè kí lòun tí wọ́n rí lọ́bẹ̀ kí wọ́n tó wà wọ́wọ́ lórí ọ̀rọ̀ ikú Dogo. Tó ẹ wá jẹ́ kí nǹkan kan ó yé wa o, tí wọ́n bá fìwé pé èèyàn, kì í ṣe pé wọ́n ti fọwọ́ ṣìkún òfin múru ẹni bẹ́ẹ̀ o. Ó kàn jẹ́ pé ohun tó lè ṣẹlẹ̀ tí wọ́n bá pè èèyàn bẹ́ẹ̀ ni pé kí wọ́n fi ọ̀rọ̀ wáyàn lẹ́nu wò wípé wọ́n wá fẹ́ ọ̀rọ̀ báyìí tó wa létí o, wọ́n dẹ̀ níwọ̀ lẹni náà tó ṣe báyìí, tó sọ báyìí kàṣà báyìí káwòdì, kí ló mọ̀ nípa ẹ̀, kí lohun tó rí, kó irú gbólóhùn bẹ́ẹ̀ kó tó tẹnu irú ẹni bẹ́ẹ̀ jáde. Wọ́n pè é láti wádìí ọ̀rọ̀ lẹ́nu ẹni, kì í ṣe pé wọ́n fẹ́ fọwọ́ ṣìkún òfin àbí wọ́n ti fọwọ́ ṣìkún òfin mú kọ́. So ohun tí ẹ bá mọ̀ lórí irú ọ̀rọ̀ báyìí, ẹ má gbé lẹ́nu máa sọ kiri. Ẹ fi iṣẹ́ yìí lẹ̀ fún àwọn tó níṣẹ́, wọ́n ń ṣe bó ti yẹ kí wọ́n ṣe, wọ́n mọṣẹ́ wọ́n ṣe. Pàgìràgìrà wò wò kọ́ ni. Ó ní bí wọ́n ṣe máa tó gbogbo ẹ̀ ló ní protocols. Wọ́n ṣàlóníṣẹ́ ló mọṣẹ́ ẹ̀ ṣe. Béèyàn bá jẹ́ abẹ́ bá wọn dá sí ìwọ̀nba ni, sọ níwọ̀nba, kò mẹ́nu kúrò ńbẹ̀, kò fi ìfokùn ṣẹlẹ̀ fáwọn tó mọ̀ fà tó ń dẹ̀ mọ ibi tí wọ́n ń fà lọ. Wọ́n ti pe àwọn ọ̀gbẹ́ni Fásilẹ̀ báyìí àti Angela Nda tí wọ́n jẹ́ aṣáájú lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, tí wọ́n jẹ́ kí gbogbo ayé mọ̀ pé Dógó kú o, bí báyìí ló kú sí o, àti pé nǹkan báyìí báyìí tí wọ́n sọ ni tó ṣẹ̀kún ẹ̀ sí gbòòrò òun ní ìdí kókó ìdí gangan tí àwọn ọlọ́pàá tí wọ́n ṣe ránṣẹ́ pè wọ́n, nítorí pé lára ọ̀rọ̀ tí àwọn ilé ìjọsìn náà sọ ni pé wọ́n pe àwọn ní ritualist, pé àwọn ń pa èèyàn, gba ẹ̀jẹ̀ fi ṣe oríṣiríṣi nǹkan tó ààyè yẹn àti àárín yẹn. Àwọn agbófinró wọ́n ti tójú bọ̀. Nǹkan tá a kan máa sọ ni pé a máa bẹ àwọn ọlọ́pàá, a máa bẹ àwọn agbófinró, ẹ ti ń ṣiṣẹ́, kódà ẹ ń ṣiṣẹ́ takuntakun. Àfẹni tó bá ẹni tí ò bá rí, tí ò mọ bí ọlọ́pàá ṣe ń ṣiṣẹ́ wọn ló máa ní àwọn ọlọ́pàá Nàìjíríà ò ṣiṣẹ́. Ẹ ń ṣiṣẹ́ gidi, torí pé tẹ́ bá fẹ́ ṣe, ẹ mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Ẹ gbọ́, afẹ́kẹ́ bá wa ṣe wá òfin tó tó nú ọ̀rọ̀ tó wà nílẹ̀. Àkọ́kọ́, kó lè kó yí àwọn tí wọ́n sọ pé ẹni báyìí ló pa, ẹni báyìí ló pa èèyàn wa, ẹni báyìí ló ṣe báyìí sí èèyàn wa, kí ká lè jọ mọ̀, kí wọ́n lè mọ̀ kó òdodo yẹ kó fojú hàn. Afẹ́kẹ́ bá wa ṣàárín yẹn, kẹ́ bá wa fọ̀ kó mọ́. Nítorí pé tó bá ṣe ń dé pé àwọn èèyàn ń gbọ́ àhesọ àti àyè gbọ́ ọ̀rọ̀ káàkiri lórí afẹ́fẹ́, ó ṣeé ṣe kọ́rọ̀ lọ jálẹ̀ síbi tí a lérò. Ìdí rèé tó fi jẹ́ pé ìwọ̀nba tá a bá máa sọ́nà ọ̀rọ̀ yìí, ìwọ̀nba ṣókí ni. Ẹ gbọ́, ká dẹ̀ jẹ́ ìtọ́ tó máa ká ní ṣàn án, ká dẹ̀ fi àyè ṣẹlẹ̀ fáwọn tó níṣẹ́, ká jẹ́ kí wọ́n ṣiṣẹ́ wọn. Ẹ̀yin ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà, akíyín o, akíyín, ayìn lọ́gọ̀ ẹnu, torí pé gbégbé ẹni bá jó ore, dandan ni kórí ó yá tọkùn. Ọjọ́ náà tí wọ́n ní wọ́n ọ̀rọ̀ ti dé tí a gbọ́ nínú ọ̀rọ̀ yìí pé ẹsẹ̀kẹsẹ̀ náà lẹ ti tẹ̀lé wọn débẹ̀, nítorí pé owó gbọ́dọ̀ pẹ́ ní sáà kékeré. Ẹ gbọ́, so ńgbà tẹ̀lé ti débẹ̀ yẹn, ó ti dandan pé wọ́n ti pè yín sínú ọ̀rọ̀ kẹ́ ẹ dá sí i. So bẹ́ẹ̀ ṣe wá fẹ́ dá sí i, ẹ̀hún á mọ̀ yín bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ yín. Afẹ́kẹ́ bá wa fọ ọ̀rọ̀ yìí kó mọ́, kẹ́ bá wa yọ ti ọ̀tún fọ́tún, Kẹ́ bá wa yọ ti òsì, kẹ́ bá wa yọ fún òsì.